Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ fún wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, mo ní àwa la máa borí ogun, ogun ò ní borí wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí. Ta náà ní jọ tòní lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tí wọ́n wọ̀nyí pé òdú náà ni mímú kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà bí lówùrọ̀ tòní, olùkọ́ mi náà wà bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Wọn ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú ọdún tí à ń wò lọ́nà yìí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tánà níjọ tì ní torí àtúkò wọn débìbà lọ́tùnlọ́tùn la fi wọ́n ṣe ní àárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú wọn wá sí etí ìgbọ̀nyín, ìyẹn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sànsàn ní àárọ̀ òní. Òkèlè àkọ́bọ̀ mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ sọ wípé ìdí pàtàkì rèé tí àwọn ọmọ ológun lédè Nàìjíríà tí wọn kò lè fi kojú àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ṣe ní orílẹ̀-èdè olómìnira Benin Republic. Kí ni ìyàtọ̀ yẹn dé? Kí ni ó mú ìyàtọ̀ yẹn wá? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ni ó ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Niger. Bákan náà ni ó tún rọ̀ wọ́n láti ṣàlùlù akitiyan wọn láti rí dájú wípé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ yòókù kúrò lákàtà àwọn ajínigbé náà.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sùn kankan, oníṣẹ́ fẹ́ gbọ́ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà a sì fi ara jìn pé kí gbogbo nǹkan kó lọ déédéé lórílẹ̀-èdè Nàìjíríà, kí àlàáfíà sì jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ ló sọ bẹ́ẹ̀ o. Kí ló dé tó ṣe sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àkókò ti tó o láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ọgbọ̀n nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn tí Yorùbá, àwọn tí Ìbà Gani Adams, Gani Adams gangan fúnra lára rẹ̀ àti àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ adarí ni wọ́n tuntun pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o, àti bí wọ́n ti ṣe sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ, wọ́n máa sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́ nípa ti ìdúnkokò èyí tó ti wọlé dé ní ilẹ̀ Yorùbá. Kí ni wọ́n sọ níbi ìpàdé wọn? Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ lónìí.
Adájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Àbújá, James Omotosho, náà ni ó ti kọ̀ láti gba ẹ̀bẹ̀ olórí àwọn èèyàn ilẹ̀ Biafra IPOB, Nnamdi Kanu.
Ẹ wo, àfúnyín di ọjọ́ 31 oṣù tí a wà yìí kẹ́bí yànnàná gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà láàárín wa. Bí bẹ́ẹ̀ kọ́, ìgbésẹ̀ ńlá la ó gbé o. Àwọn wo ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti tẹ arákùnrin kan eléyìí tó jẹ́ ọ̀kan lára àwọn ajínigbé tó ń domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú.
Ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní. Tí ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé.
Nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ká tó wá lọ sókè náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayélujára ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán tí a wà yìí. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá dé ká wá máa yọ̀nà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkànnì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Yorùbá bọ̀ wọ́n níbi tabaroko tì sí ibẹ̀ náà láti gbọ́dọ̀ tẹ̀síwájú. Èyí tó bá gbọ́ àlọ́ rèé, ó sì dandan kó gbọ́ àbọ̀. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ni ó tuntun ṣe àlàyé ìdí pàtàkì tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò lè kó gìrì lọ́kọlù àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n wà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní orílẹ̀-èdè Benin Republic nígbà tí wọ́n gbọ́ wípé àwọn èèyàn kan tí wọ́n dàbí ọmọ ológun wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè náà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná òde yìí, Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé lójú amóhùnmáwòrán kan ní àná òde yìí, Báyọ̀ Ọ̀nànúgà sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí wọ̀nyí, àwọn ènìyàn tí wọ́n ti jí gbé ni wọ́n fi ṣe aṣọ bora, ni wọ́n fi ṣe òrùlé. Ìdí pàtàkì rèé tí àwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò lè kọlu àwọn ará bí yìí gẹ́gẹ́ bí ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti fẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé a sì ń gbé ìgbésẹ̀ o, ìgbésẹ̀ tá a sì ń gbé yìí, a kò fẹ́ jẹ́ kó ṣe ìpalára fún àwọn ènìyàn tí wọ́n wà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí, nítorí àwọn gangan kọ́ la bá lẹ́jọ́, àwọn agbésùmọ̀mí wọ̀nyí gangan la fẹ́ ṣe kí ni, la fẹ́ rẹ́yìn wọn. Ibi tí ẹ ti wá ń sọ wípé kí a lo ọ̀nà tá a fi gbà kọlu àwọn ọmọ ológun tí wọ́n fẹ́ gbà dìtẹ̀ gba ìjọba àbí àwọn èèyàn tí wọ́n jẹ́ kọ̀nọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n fẹ́ gba ìjọba lórílẹ̀‐èdè Benin Republic, ìlànà tá a lò fún àwọn náà ká lò fún àwọn agbésùmọ̀mí, wọ́n ní a kò lè ṣe bẹ́ẹ̀, ó yàtọ̀ síra wọn. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó wà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, adìyẹ wọn ń làágùn ìyẹ́ ara rẹ̀ òun ni kò jẹ́ kẹ́ ẹ tí mọ̀ lásìkò yìí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbé ìgbésẹ̀ o, wọn kò sùn láti rí pé wọ́n kápá àwọn agbésùmọ̀mí káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì rẹ́yìn wọn pátápátá láàrin ọjọ́ péréte. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n kà níbẹ̀.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn òṣìṣẹ́ elétò ààbò láti ṣe adodo akitiyan wọn láti rí dájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ ilé tó tó 115 tó ṣẹ́kù àti àwọn olùkọ́ ilé tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ St Mary Catholic ní agbègbè Papiri ní ìjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger. Ààrẹ sọ eléyìí lẹ́yìn tí àwọn 100 akẹ́kọ̀ọ́ nínú àwọn akẹ́kọ̀ọ́ ilé tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé tí wọ́n gba òmìnira kúrò lákàtà àwọn ajínigbé náà. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà tó fi léde, Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò fún àwọn akitiyan wọn nínú ìgbésẹ̀ ìdóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Nígbà tí ààrẹ fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí òmìnira àwọn akẹ́kọ̀ọ́ náà, ààrẹ túbọ̀ rọ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun Ààrẹ túbọ̀ rọ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti rí dájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tó kù. Bákan náà, Ààrẹ Tinubu ti fọkàn àwọn òbí balẹ̀ wípé ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Niger wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́ o láti rí pé wọ́n fa àwọn akẹ́kọ̀ọ́ náà lé àwọn ẹbí wọn lọ́wọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún tẹ̀síwájú, ó sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ yóò túbọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà àti àwọn ìpínlẹ̀ mìíràn láti mú ètò ẹ̀kọ́ rọrùn fáwọn akẹ́kọ̀ọ́ àti láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà. Ní báyìí, olùdámọ̀ràn fún elétò ààbò àpapọ̀ Nuhu Ribadu ni ó ti fa àwọn akẹ́kọ̀ọ́ náà lé gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago, ó ti fà wọ́n lé gómìnà náà lọ́wọ́ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí, tí wọ́n sì ti yọ̀ǹda àwọn ọmọ náà fún gómìnà ìpínlẹ̀ náà nípasẹ̀ olùdámọ̀ràn elétò ààbò Malam Nuhu Ribadu nílé ìjọba nílùú Minna lánàá òde yìí. Bákan náà, Ribadu ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ yóò túbọ̀ gbé ìgbésẹ̀ láti rí dájú pé gbogbo agbègbè orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n wà ní abẹ́ ààbò tó péye. Ó ní àwọn yóò túbọ̀ máa tẹ̀lé àwọn ìlànà láti rí dájú pé ààbò tó péye wà lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, gómìnà Bago ti ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìpìlẹ̀ eléyìí tó ń ṣàtúnṣe ìpìlẹ̀. Bákan náà, gómìnà Bago ti ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìpìlẹ̀ eléyìí tó ń ṣàtúnṣe ìpínlẹ̀ Niger. Gómìnà náà tún dúpẹ́ gidigidi lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Nuhu Ribadu àti àwọn akẹgbẹ́ wọn eléyìí tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé. Bákan náà, gómìnà náà ti pè fún àdúrà láti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ yòókù àti àwọn olùkọ́ wọn kí wọ́n padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Lákòótán, wọ́n ní wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ sí ìlú Kontagora níbi tí wọn yóò ti máa fà wọ́n lé àwọn òbí wọn àti àwọn ẹbí wọn lọ́wọ́. Inú ìwé ìròyìn Daily Post lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó sọ níbì kan ní àná òde yìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìdánilójú léde wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì máa fi ara jìn fún àlàáfíà àti kí gbogbo nǹkan dúró déédéé ní ilẹ̀ adúláwọ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Abidjan níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún ààrẹ tuntun orílẹ̀-èdè náà Alassane Ouattara ní ìlú orílẹ̀-èdè Cote d'Ivoire, níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ̀rọ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ẹ má gbàgbé pé igbákejì rẹ̀ ló lọ ṣojú rẹ̀ ní ọ̀hún, ìyẹn Kashim Shettima, ni ó ti kọ́kọ́ sọ di mímọ̀ wípé ìfọ̀kànbalẹ̀ wà wípé ààrẹ tuntun yìí yóò tẹ̀síwájú níbi tí àwọn kan roko tì sí nípa ti àṣeyọrí láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Kashim Shettima ó wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ìbáṣepọ̀ wa tó ti ń dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Côte d'Ivoire yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú, kò ní ṣe apá kan jà mọ́. Bákan náà ni ó sọ dímọ̀ pé orílẹ̀-èdè méjèèjì ni wọn yóò máa ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé nípasẹ̀ ètò ọ̀gbìn àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú okòwò. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó wá jíṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ní kínkín yín wípé ẹ kú oríire, àsìkò tiyín yìí yóò san àwọn ará ìlú. Oríṣiríṣi àwọn ènìyàn la rí níbi ayẹyẹ ìbúra wọlé náà. A rí àwọn ààrẹ láti orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀, kódà a rí ààrẹ àná ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan, láàrin àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wá sí ibi ayẹyẹ ìbúra wọlé ààrẹ orílẹ̀-èdè Ivory Coast. Níbẹ̀ náà ni a ti bá ẹnìkan tí ń ṣe olórí fún ilé ìfowópamọ́ àgbáyé pàdé ní Kashim Shettima náà bá tún bá sọ̀rọ̀ wípé ẹ wò ó, àrí iṣẹ́ ọwọ́ yín, a sì ń gbà yín pé kẹ́ máa tẹ̀sí ọwọ́ iwájú. Nígbà tí arábìnrin náà yóò ṣe àlàyé, ó ní àwa náà ń rí iṣẹ́ tẹ̀ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yín ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko. Kashim Shettima sọ lákòótán wípé òun gbóṣùbà káre o fún ilé ìfowópamọ́ àgbáyé fún àtìlẹ́yìn èyí tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀ o. Kashim Shettima ti sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè yìí sì ń fi ara jìn o fún àlàáfíà àti kí gbogbo nǹkan dúró déédéé lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn aṣojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí wọ́n ti tán ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe Àwọn ìṣòro ètò ààbò orílẹ̀-èdè yìí náà ni wọ́n ti ṣàlàyé ìpàdé náà lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ìròyìn ti sọ di mímọ̀ wípé àwọn ìgbìmọ̀ náà ni wọ́n dé sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Àìkú, tí olùdámọ̀ràn elétò ààbò lápapọ̀ Nuhu Ribadu tí ó sì kí wọn káàbọ̀. Ìpàdé náà dá lórí akitiyan àwọn orílẹ̀-èdè méjèèjì láti fọwọ́sowọ́pọ̀ lórí ìṣòro ètò ààbò ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tí aṣòfin tó ń ṣojú igun ìwọ̀ oòrùn nípínlẹ̀ Virginia, Riley Moore, tó ti sọ di mímọ̀ wípé ìpàdé eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti ń so èso rere. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ó ní àwọn jíròrò lórí àwọn ìgbésẹ̀ kan lásìkò ìpàdé náà, tí ó sì sọ pé tí àbájáde rẹ̀ bá jáde, yóò mú kí ètò ààbò gbòòrò káàkiri orílẹ̀-èdè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Moore tẹnumọ́ wípé òdodo wà lápá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà láti gbógun ti ìṣòro ètò ààbò. Bákan náà, aṣòfin ilẹ̀ Amẹ́ríkà ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìdóòlà àwọn 100 akẹ́kọ̀ọ́ tí ilé ẹ̀kọ́ Kátólíìkì kúrò lákàtà àwọn ajínigbé. Ó ní eléyìí náà ló ń ṣàfihàn wípé ìjọba ti fira rẹ̀ jì láti wá ojútùú sí ipò tí ètò ààbò dé dúró lórílẹ̀‐èdè yìí. Lákòótán, Moore ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ṣì pọ̀ láti ṣe o, ṣùgbọ́n àwọn nǹkan ṣì ń lọ létòlétò, tí òun sì dúró de àwọn ìgbésẹ̀ tó kàn pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti láti dúró láti tẹ̀síwájú nínú ìjíròrò wọn. Bákan náà ni ó ní àlàáfíà ní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìròyìn Tribune lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn tí ọpọ́n sún kàn lápọ̀ ọ̀dọ̀ tèmi, òun náà ló mà ní ṣe pẹ̀lú bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn olórí, àwọn tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ ètò ààbò àti àwọn olórí ìlú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ, bí wọ́n ṣe pa ohùn pọ̀ láti sọ dímọ̀ pé sẹ́ a nílò ọlọ́pàá ìpínlẹ̀ ló ní kíákíá ni o ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn tó wáyé ní àná. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, a tún gbọ́dọ̀ ṣe ìrónilágbára fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ bíi Àmọ̀tẹ́kùn àti àwọn akẹgbẹ́ wọn lórí ọ̀rọ̀ ìjínigbé, ìwà ìgbésùmọ̀mí tó fẹ́ máa dúnkokò mọ́ ètò ààbò àti ètò ọrọ̀ ajé ní ilẹ̀ Yorùbá. Ìpè yìí ló wáyé ní àná níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, ibi tá a ti rí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Òun náà máa ń kọminú wípé ẹ wò ó, ó ti fẹ́ kún wa lọ́wọ́ báyìí, ẹ kún wa lọ́wọ́, ó ti fẹ́ dàbí pòmí fẹ́ pọ̀ ju ọkà lọ pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe ti wá sọ dímọ̀ pé ojúṣe ìjọba níbikíbi lórílẹ̀‐èdè àgbáńláyé òun ni láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, gbogbo rẹ̀ kò má rí bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe sọ di mímọ̀ pé lójú ọ̀nà, ní oko, lọ́jà, kódà ní olúùlú lẹ́wà Àbújá, ó dàbí pé àwọn agbésùmọ̀mí yìí àti àwọn ajínigbé ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń figagbága pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìbà Gani Adams wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí àwọn ẹnu ààlà bọ́dà ní ìpínlẹ̀ Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, Kogi ni wọ́n ti ń di ohun ewu báyìí sí àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá látàrí ọ̀rọ̀ ìjínigbé àti ìṣekúpa àwọn àgbẹ̀ àti àwọn arìnrìn àjò. Ìbà Gani Adams wá ṣe àpèjúwe ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bí ohun tí ó dàbí ìṣòro ńlá fún àwa ọmọ Yorùbá, tí ó sì ń sọ dímọ̀ pé àwọn oníwà ọ̀daràn yìí wọ́n mà ti ń yí rápálá wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n ń jí àwọn ènìyàn gbé, fipá bánilòpọ̀, pa àwọn ènìyàn ní ìpakúpa. Ìbà Gani Adams wá sọ dímọ̀ pé ẹ wò ó, ohun tá a sì ń sọ náà làá sì máa sọ, ọlọ́pàá ìpínlẹ̀ la fẹ́. Yàtọ̀ síyẹn, a tún fẹ́ restructuring ní a fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o, láti lè mọ bí a ṣe máa ṣe ìrónilágbára fún ìdásílẹ̀ ọlọ́pàá èyí tí ó lè ràn wá lọ́wọ́ lásìkò yìí. Ó ní tí restructuring bá wà nílẹ̀, Gbogbo nǹkan á máa lọ dúró déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà náà á lè súnmọ́ àwọn ará ìlú bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wò ó, Ìbà Gani Adams sọ̀rọ̀ lórí àtìlẹ́yìn èyí tí òun lè ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, àti wípé ọlọ́pàá ìpínlẹ̀ òun ló lè ṣe o. Ẹ wò ó, àwọn lóríṣiríṣi wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì ń sọ dímọ̀ pé ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àìlàásìgbò ètò oúnjẹ àti àwọn nǹkan mìíràn, òun gangan ló fà á tó fi ń fẹjú kẹ̀kẹ́ sí i. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìròyìn Nigerian Tribune náà, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Adájọ́ ilé-ẹjọ́ gíga eléyìí tó kalẹ̀ sí olúùlú wa Àbújá, James Ọmọ́tọ̀ṣọ́ náà ni ó mà ti kọ ẹ̀bẹ̀ Nnamdi Kanu, ìyún olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra, ẹ̀bẹ̀ tó fi ránṣẹ́ sí o. Ẹ má gbàgbé wípé ṣáájú ni Nnamdi Kanu ló ti kó ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ wípé kí ó dákun, kí ó gbé òun kúrò lọ́gbà àtúnwàṣe tìlú Sokoto, kí ó sì gbé òun lọ sí ọgbà àtúnwàṣe eléyìí tó wà láyìíká ìlú nílùú Àbújá tàbí nípínlẹ̀ Nasarawa. Kanu sọ eléyìí nípasẹ̀ ìgbìmọ̀ olùrànlọ́wọ́, tó sì tún rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tàbí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọgbà àtúnwàṣe orílẹ̀-èdè Nàìjíríà láti gbé òun kúrò nílùú Sokoto lọ sí ọgbà àtúnwàṣe nílùú Kùjé ní Àbújá tàbí ìpínlẹ̀ Nasarawa. Kanu wá sọ ní mímọ̀ wípé ẹ dákun o, tẹ́ ẹ bá tiẹ̀ lè gbé mi, tẹ́ ẹ bá lè gbé mi lọ sí ọgbà àtúnwàṣe ti Kùjé, ẹ dákun, ẹ ṣèrànlọ́wọ́ fún mi, ẹ gbé mi lọ sí ọgbà àtúnwàṣe eléyìí tó wà ní lágbègbè Súlèjà, eléyìí tí ó wà ní agbègbè ilé ẹjọ́ náà ní Súlèjà tàbí Kẹ́fì, kí òun lè ṣe kíni, kí òun lè máa tẹ̀síwájú nínú ẹ̀bí òun lórí ẹjọ́ òun eléyìí tó wà nílẹ̀. Ní báyìí, adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ó tún wá kọ ẹ̀bẹ̀ náà lánàá òde yìí o, tó ń sọ pé kò sí agbára lọ́wọ́ òun o, wípé òun kò lè fọwọ́ sí ìbéèrè Nnamdi Kanu yìí, òun kò sì lè fọwọ́ sí ẹ̀bẹ̀ Nnamdi Kanu yìí o, láì ṣe wípé ìjọba àpapọ̀ fi àṣẹ sí pé ó dà náà, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ó ní òun ò ní agbára, kókò sàgbára lọ́wọ́ òun láti pa àṣẹ kankan o. Lákòótán, ó ti wá dá ọjọ́ 27 oṣù kínní ọdún 2026 tó ń bọ̀ yìí fún ìtẹ́tígbọ́ lórí ọ̀rọ̀ náà. Kò sí ìwé ìròyìn tí ò gbé lówùúrọ̀ tòní.
Ẹ jẹ́ kí n fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ lápá ọ̀dọ̀ tèmi, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà ti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbédéke ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù tí a wà yìí láti fún wọn láǹfààní láti wèèyàn kankan nípa gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀dùn ọkàn wọn. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá fi máa di inú oṣù kínní ọdún 2026, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi eléyìí léde ní àná níbi ìpàdé wọn èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní ilé ẹ̀kọ́ gíga University of Jos, tí ààrẹ wọn Muhammad Haruna Ibrahim sì bu ọwọ́ lò ó. Ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kùnà láti ṣe kíni, láti gbọ́ ẹ̀bẹ̀ àwọn, láti mú ọ̀rọ̀ wọn gbọ́, gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe na ìka ẹ̀sùn sí ìjọba wípé wọ́n fẹ́ máa yọ àwọn sẹ́yìn nípa ti àwọn nǹkan kan èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, tí wọ́n sì sọ dímọ̀ wípé ẹ wo, àwọn ò ní lajú àwọn lẹ̀ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀. Sánú wọ́n á pagi ìkìlọ̀ wípé tí wọ́n bá kùnà láti wẹ̀yán kankan láti yanjú gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a wà yìí, ọdún tó ń bọ̀ báyìí, àwọn fẹ́ fi bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìlópin ni. Wọ́n ti sọ di mímọ̀ ṣáájú wípé ìlànà kan tí wọ́n pè ní PPP tí ẹ̀ka ti ètò ẹ̀kọ́ gbé wá sí iwájú àwọn, àwọn ti kọ̀ ọ́ nítorí kò bá àwọn lára mu, nítorí ọ̀pọ̀ àwọn ènìyàn ní yóò pàdánù iṣẹ́ wọn nípa ti ohun tí wọ́n ń gbé bọ̀ yìí pẹ̀lú àyíká tí ò rẹwà fún iṣẹ́. Wọ́n ṣàǹtẹnumọ́ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, a fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àǹfààní láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ wa ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a wà yìí. Bí bẹ́ẹ̀ kọ́, àmàgùnlé ìyanṣẹ́lódì aláìlópin ni. Wọ́n sọ débi wípé ẹ̀ẹ́dẹ̀rọ ti wá, à ń kojú àwọn nǹkan tó gbé owó lérí, epo wà ń bẹ́ẹ̀, gbogbo ẹ̀ là ń kojú ẹ̀ tí wàá fẹ́ mú ọ̀rọ̀ wa lókùnkúndùn. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post Lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n sọ mọ́ pé wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan eléyìí tí wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ gbòógì àwọn ajínigbé eléyìí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Bákan náà, àfúrásì náà Aliu ni wọ́n fọwọ́ òfin gbé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù kejìlá ní ibùdókọ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ náà látàrí ọ̀rọ̀ tí wọ́n gbọ́ látẹnu àwọn ará agbègbè náà. Òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn o. Wọ́n ní arákùnrin náà ni ó kọ́kọ́ sọ fún òṣìṣẹ́ ọlọ́pàá náà wípé òun fẹ́ lọ ṣàbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí òun ni, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ yìí kò bá ara wọn mu. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ọlọ́pàá gba ẹ̀rọ ìléwọ́ rẹ̀ tí wọ́n sì yẹ̀ wò, tí wọ́n sì rí àwọn àwòrán kan níbi tí ó ti kó àwọn tó ti mú ìbọn dání, tó sì ti ya àwòrán pẹ̀lú àwọn agbébọn mìíràn. Níbẹ̀ náà ni wọ́n ti rí àwòrán rẹ̀ níbi tó ti kówó iyebíye dání. Ni àwọn ọlọ́pàá wá fura wípé ó dà pé owó bó ṣe ṣe yìí kó má jẹ́ pé bóyá òun àwọn owó tí wọ́n fi ń dóòlà àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé ni. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, Abubakar padà jẹ́wọ́ o. Ó jẹ́wọ́ wípé òun jẹ́ ọ̀kan lára àwọn ajínigbé náà tí òun sì ti kópa nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó ti ń ṣẹlẹ̀. Bákan náà ló sọ pé owó tí òun mú dání náà nínú àwòrán náà ni ó jẹ́ owó tí àwọn pín láàrin ara wọn. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ni ó wáyé bákan náà lójú ọ̀nà búbù tí sí Pátìgì, níbi tí àwọn ọlọ́pàá ti fọwọ́ òfin gbé ènìyàn kan tí ẹni tí ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ajínigbé, tí wọ́n sì gba àwọn ohun ìjà eléyìí tó tó 100 eléyìí tí àwọn ajínigbé tó wà nínú igbó tí wọ́n máa ń lò láti máa fi ṣe iṣẹ́ láabi. Lákòótán, òṣìṣẹ́ ọlọ́pàá náà ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́, làwọn sì rí dájú pé àwọn fọwọ́ òfin gbé àwọn afurasí tó kù. Inú ìwé ìròyìn Daily Post lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yìí náà láti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Àsìkò ti tó fún yàrá ilé láti bá wa dá sí lẹ́yọ kọ̀ọ̀kan, káwa náà jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa fẹ́ lójú, ká máa pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a wáyé láti máa pẹ̀kẹ́lù lẹ́ẹ̀kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tí èmi mú wá lápò ọ̀dọ̀ tèmi, níbi tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ti fi ohùn léde wípé kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń rò ó náà la ṣe lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ ti rí bá a ṣe ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀‐èdè Benin Republic, ẹ̀ tó wá ní ká ṣerú ẹ̀ fáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ rò ó dáadáa wípé àwọn èèyàn kan tí wọn kò jẹ́ agbésùmọ̀mí wà lọ́dọ̀ àwọn ará abíyè, tá a bá lọ kógun jà wọ́n, gbogbo àwọn èèyàn wọ̀nyí la máa ṣe ìpalára fún, àti wípé gbogbo àwọn ẹni wọ̀nyí àwọn náà mọ ohun tí wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti wá sọ dímọ̀ wípé ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀, à ń gbé ìgbésẹ̀ kan lábẹ́lẹ̀ tá a fi rí wọn mú lọ́rùn ọwọ́, ìyẹn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló fi ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bẹ́ẹ̀ ṣe ṣe lórílẹ̀‐èdè Benin Republic, ẹ ṣe bẹ́ẹ̀ ní Ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣẹ́yìn náà ẹ tẹ́wọ́ gba ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti rọ àwọn òṣìṣẹ́ elétò ààbò wípé kí wọ́n gbọ́ wọn ṣàgbà akitiyan wọn o láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Niger. Wọ́n ti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ gan, àwọn 100 akẹ́kọ̀ọ́. Ààrẹ wá rọ̀ wọ́n wípé ó kọ́kọ́ gbóríyìn fún wọn wípé wọ́n kò ṣiṣẹ́ takuntakun, torí pé téèyàn bá ṣiṣẹ́ takuntakun, èèyàn máa ń kí náà ni. Ó ní òun kí wọn kó ṣiṣẹ́ takuntakun. Ó ní ṣùgbọ́n wípé kí wọ́n dákun, wípé àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n kù tó ṣẹ́kù lákàtà àwọn ajínigbé, kí wọ́n rí wípé wọ́n ṣe kí ni, wípé wọ́n dóòlà wọn. Tẹ̀wárí Nuhu Ribadu yìí, olùdámọ̀ràn elétò ààbò, ó ti wá fa àwọn akẹ́kọ̀ọ́ náà ilé tí wọ́n ó ti fà lé gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago, ó ti fà á lé wọn lọ́wọ́, tí wọ́n ṣe kíni, tí wọ́n sì ń gbé ìgbésẹ̀ láti lọ fa àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà, láti fà wọ́n lé àwọn ẹbí wọn àti òbí wọn lọ́wọ́.
Àdúpẹ́ nǹkan wọn ti lè rí wọn gbà díẹ̀. Àwọn tó kù, ẹ ṣáà bá wa ṣe kí wọ́n padà láyọ̀ àti àlàáfíà. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, níbi tó ti lọ ṣe ẹ̀rí ayẹyẹ ìbúra wọlé fún ààrẹ orílẹ̀-èdè Cote d'Ivoire. Níbẹ̀ ló ti wá fi ọ̀rọ̀ kan léde wípé orílẹ̀-èdè Nàìjíríà a sì fi ara jiyàn láti rí pé gbogbo nǹkan lọ déédéé, ó wà níbi tí ó yẹ kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé ètò àlàáfíà ó ṣe bẹ́ẹ̀, ó fi ẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ayẹyẹ ìbúra wọlé náà ló ti sọ lóríṣiríṣi, tó sì jíṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ààrẹ tuntun náà. Ó tún wá fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣojú fún ilé ìfowópamọ́ àgbáyé, níbi tó ti sọ dímọ̀ fún yẹn wípé ẹ ṣe àdúpẹ́ àtìlẹ́yìn tẹ̀ ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tẹ̀mí wá fẹ́ dìmú nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé wọ́n ní wọn yóò ró ìbáṣepọ̀ láàárín orílẹ̀-èdè Côte d'Ivoire àti orílẹ̀-èdè Nàìjíríà lágbára nípa ti ètò ọrọ̀ ajé, nípasẹ̀ ètò ọ̀gbìn àti okòwò. Eléyìí gangan ni ẹ gbọ́dọ̀ bá wa mú lókùnkúndùn fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé lórí ohun tí ìpàdé àwọn dálé lórí táwọn wá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìpàdé àwọn dálé lórí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn yóò ṣe wá, báwọn yóò ṣe fọwọ́sowọ́pọ̀ láti rí i pé wọ́n wá ojútùú sí ìṣòro ètò ààbò eléyìí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà yìí tó ń bá fínra. Wọ́n ní ìjíròrò àwọn wípé náà ni ó ti so èso rere o, wípé tí àbájáde rẹ̀ wípé téèyàn bá fi nǹkan pamọ́ tó rọra, téèyàn bá gbin nǹkan tí kìíní yẹn rọra ń dàgbà bọ̀ díẹ̀ díẹ̀, tó bá máa fi dàgbà báyìí, máa rí pé à ṣé nǹkan tí wọ́n gbìn rèé. Ẹ máa rí wípé ìjíròrò táwọn jíròrò lé lórí ètò ààbò yìí, àbájáde rẹ̀ ó ṣe kí ni, ó máa mú kí ètò ààbò kó ṣe kí ni, kó gbòòrò sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ilẹ̀ àwọn ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà yìí, wọ́n ti wá gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún akitiyan rẹ̀, fún ìgbésẹ̀, fún iṣẹ́ takuntakun eléyìí tó ṣe láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Niger, tó sì tún sọ di mímọ̀ wípé òun mọ̀ wípé ìjọba yìí wípé ó ń gbìyànjú o, ṣùgbọ́n iṣẹ́ ṣì kù ní láti ṣe o, ṣùgbọ́n àwọn ilẹ̀ Amẹ́ríkà wípé yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti rí dájú wípé ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí ó di àfẹ́yìntẹ́gùn fi sọ.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn adarí ní ilẹ̀ Yorùbá, àwọn tó mọ̀ ti fún tẹ̀dọ̀ nípa ètò ààbò. Wọ́n máa ti pa ohùn pọ̀ ránṣẹ́ wípé sẹ́ àní ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ó ṣe pàtàkì nítorí ìdúkòkò sí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Níbi ìpàdé náà láti rí Ìbà Gani Adams náà, tóun náà fi ohun tirẹ̀ náà léde wípé ẹ wò ó, ó ti fẹ́ ṣe kí ni, omi ti fẹ́ pọ̀ ju ọkà lọ fún wa báyìí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ bá wa ṣe kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ni wọ́n pè fún ìrónilágbára fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wípé kí àwọn náà lè máa ṣe ojúṣe wọn dáadáa. Ìbà Gani Adams pagi ìkìlọ̀ wípé ṣe rí ẹnu ààlà bọ́dà ti Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, Kogi, ó ti léwu lásìkò yìí ó pẹ̀lú bí àwọn ẹni bí yìí ṣe ń rápálá wọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ó pè fún restructuring, wípé restructuring ló lè ṣe ó ṣe lóòótọ́. Lẹ́yìn náà gbà wípé nǹkan tó lè ṣe lélẹ́yìí. Ẹ fi gbogbo èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Adájọ́ ilé-ẹjọ́ gíga ní olú-ìlú wa Àbújá, adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ náà ni.
Ó ti kọ̀ láti gba ẹ̀bẹ̀ olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu. Ẹ̀wọ̀n pé ṣáájú ni Nnamdi Kanu ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ yìí pé kí ó dákun, kí ó gbóhùn kúrò ní ọgbà tó wà ṣe tìlú Sokoto, kí ó gbóhùn lọ sí abẹ́ ọgbà tó wà ṣe ilé tó wà nípìnlẹ̀ Nasarawa tàbí tó wà ní agbègbè Àbújá nílùú Àbújá ní Kùjé, kí ó gbóhùn lọ síbẹ̀. Ó wá ní pé tí wọn kò bá lè gba ẹ̀bẹ̀ òun yìí, bóyá kọ́fẹ́ kan gbóhùn lọ sí ọgbà àtúnwàṣe èlò tó wà ní agbègbè Suleja tàbí Kẹ́fì ó ní agbègbè náà. Wàá sọ di mímọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ yìí fún òun. Ní báyìí, adájọ́ ilé ẹjọ́ náà, ìwọ̀n adájọ́ Jísọ̀ Mọ́tọ̀ṣọ́, ó ti wá tako ẹ̀bẹ̀ náà, ti kọ ẹ̀bẹ̀ náà wípé kò sí àṣẹ lọ́wọ́ òun, wípé ìjọba àpapọ̀ nìkan ló lè fi àṣẹ sí ìbéèrè rẹ̀ yìí. Wọ́n ti wá dá ọjọ́ 27 oṣù kínní ọdún 2026 eléyìí tó ń bọ̀ lọ́ọ̀kan yìí fún ìtẹ́tígbọ́ lórí ọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Nnamdi Kanu. Tẹ́ bá rí lórí ọ̀rọ̀ rẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà ní àṣìwà. Ẹ jẹ́ mi fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ lápá ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bá ṣe ń jíròrò lé lórí. Wọ́n ti sọ dímọ̀ pé ẹgbẹ́ SSANU, àwọn àgbà òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì, wọ́n fún ìjọba àpapọ̀ ní ọjọ́ ìgbèdéke ọjọ́ 31 oṣù tí a wà yìí láti yanjú gbogbo ọ̀rọ̀ àwọn. Bí bẹ́ẹ̀ kọ́, ọdún tuntun, oṣù tuntun tá à ń wò lọ́nà yìí, àwọn yóò fi bẹ̀rẹ̀ pẹ̀lú ìyanṣẹ́lódì aláìlópin ní o. Èyí tí ó wá wà nílẹ̀ lásìkò yìí ni wípé kí ìjọba àpapọ̀ tètè yanjú ọ̀rọ̀ àwọn aráabí kó má bàa ṣe ìpalára fún ètò ẹ̀kọ́. Ọdún tuntun là ń wò lọ́nà yìí, a kò gbọ́dọ̀ fi nǹkan tí kò dá bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kí lẹ rí sí ọ̀rọ̀ wọn yìí? Ta la fẹ́ bẹ̀ báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan, ọ̀kan lára àwọn ajínigbé agbésùmọ̀mí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Wọ́n ní arákùnrin náà ni wọ́n fọwọ́ òfin gbé lásìkò tó fẹ́ wọ ọkọ̀. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó ti ń gbọ́ lẹ́nu àwọn ará agbègbè náà ni wọ́n ṣe ṣiṣẹ́ tọ̀ wọ́n ni wọ́n bá fọwọ́ òfin gbé arákùnrin náà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó kọ́kọ́ sọ wípé òun fẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí òun ni. Wọ́n gba ẹ̀rọ ìléwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí. Wọ́n nígbà táwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n yẹ̀ wò ni wọ́n bá ọ̀hún oríṣiríṣi àwòrán níbi ibẹ̀ tó jẹ́ wípé àwòrán níbi tó ti gbé owó iyebíye dání, tó ti gbé ìbọn dání, tó sì tún bá wọn agbésùmọ̀mí, tó tún bá wọn ya àwòrán papọ̀. Ni wọ́n sọ wípé ṣèbí ó sọ wípé bóyá òun jẹ́ bóyá ọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀ ló lọ ni. Àwọn àwòrán tá a wá rí lórí fọ́nrán rẹ̀ yìí, lórí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ yìí, báwo ni ó ṣe jẹ́? Ó wá sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́wọ́, torí pé àkókò tóun wà yìí, ojú ti ká òun mọ́. Ó ní òun wà lára àwọn ohun agbésùmọ̀mí eléyìí tó ń domi àlàáfíà làwọn ní àìmọye ibi kan lòun ti tẹ̀lé wọn lọ, àwọn ẹ̀yà agbègbè lòun ti tẹ̀lé wọn lọ, tẹ́gbẹ́ àwọn ti lọ ṣiṣẹ́ láabi níbi bẹ̀ sí. Ó ṣáà ti padà jẹ́wọ́. Wọ́n ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí bákan náà ó ṣẹlẹ̀ ní agbègbè náà ìpínlẹ̀ Kwara náà, tó jẹ́ wípé arákùnrin kan wọ́n mú níbi tí wọ́n ti bá àwọn ìbọn, àwọn ohun ìjà táwọn agbésùmọ̀mí máa ń lò tó ti bá lákàtà rẹ̀ tó tó bí 100. Ìyàṣẹ́hùn ló máa lọ ń kó fún àwọn agbésùmọ̀mí tó wà nínú igbó tó ń ṣiṣẹ́ láabi. Wọn ní ọwọ́ ṣáà ti tẹ̀ gbogbo wọn, ti wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, tí wọ́n sì ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́, àwọn yóò rí dájú wípé ọwọ́ tẹ àwọn afurasí tó kù.
Kọ́wọ́ tí àwọn afurasí tó kù náà ní àdúrà wa tá a bá ń ṣe báyìí, a máa kápá àwọn ará bí yìí lẹ́yọ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo òun nìkan jẹran pẹ́ lẹ́nu fòfún ní oúnjẹ níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, jẹ́ àwọn lórí wa.
Bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, ó di dandan kó mórílẹ̀ èbúté. Níbí náà lọ́tún máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube àwọn Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pèyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ Sí èmi kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a ṣì ń mú ìròyìn eré ìdárayá bọ̀ wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún títí dìgbà náà tá a tún fi mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìpalẹ̀mọ́ lọ́tún, ìpalẹ̀mọ́ lósì nípa ti ìdíje AFCON ló máa ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti sọ di mímọ̀ pé àti mọ àwọn ẹni tí Eric Chelle fẹ́ kó lọ síbi ìdíje náà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ṣùgbọ́n lára àwọn ènìyàn tí orúkọ wọn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni a ti rí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínsanmírò. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí ó ti padà ó. Eléyìí ló sì jẹ́ ohun ìwúrí àti ìròyìn ayọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON. Wọ́n ní Ebenezer Akínsanmírò, òun ni ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbogbo tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Kiza. Ó dẹ̀ ti ṣe dáadáa ju àti ẹ̀yìn wa lọ. Kódà ó ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nígbà méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé níbi ìdíje Italian Serie A. Wọ́n ní bí ó ṣe padà dé láti ibi ìrìn àjò ìfarapa yìí, ó jẹ́ ohun ìwúrí fún Eric Chelle láti lè sọ dímọ̀ pé òun yóò mú lọ síbi ìdíje AFCON gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Mohamed Salah. Mohamed Salah ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn kan tí ó fi ojú léde lónìí wípé ọjọ́ iwájú agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní kò ṣe kíni ní kò tí ì dájú báyìí, ṣùgbọ́n wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù náà òun ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ó ṣeéṣe kí ó gbẹ̀yìn ìrìn àjò rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká wo bí tọ́rọ̀ náà yóò yọrí sí fún Mohamed Salah tí nǹkan ò ṣẹnure fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Carlo Ancelotti, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ó ní ó mà ti sọ ṣáájú wípé kí Alonso ṣọ́ra fún àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n lè dá ìrìn àjò rẹ̀ rú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Carlo Ancelotti, ẹni tí ó gbé iṣẹ́ lé náà lé Xabi Alonso lọ́wọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ni ó ti wá sọ ọ̀rọ̀ kan lásìkò yìí nípasẹ̀ ẹnìkan tó gbọ́ sí ọ̀rọ̀ náà ní ìgbà náà wípé Carlo Ancelotti ó ti sọ ṣáájú, ó ní kí Alonso kó ṣọ́ra fún àwọn agbábọ́ọ̀lù kan bíi Kylian Mbappe, tó jẹ́ wípé àkọsílẹ̀ lòún fẹ́ máa lépa ń tirẹ̀, Vinicius Junior ẹ̀yẹn gangan fúnra rẹ̀ kó fẹ́ máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Federico Valverde ìyẹn ń tirẹ̀, ọwọ́ àárín gbùngbùn ló fẹ́ máa gbá ní dandan ní dandan, tí ò sì ní gbogbo àwọn nǹkan tó dàbí àmúyẹ láti jẹ́ balógun lórí pápá. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Carlo Ancelotti tọ́ka sí fún Alonso fún, ṣùgbọ́n lásìkò yìí ó ti wá di wípé gbogbo rẹ̀ ó ti fẹ́ sojú dé báyìí. Wọ́n ti ń gbé káàkiri pé tí Xabi Alonso tí ò bá ti lè na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní alẹ́ ọ̀la, ó dàbí pé wọn yóò fi ọwọ́ òsì júwe Ilé fún wọn. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Hansi Flick, ó ti ń sọ̀rọ̀ lásìkò yìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní alẹ́ òní. Ó ní, "Ẹ wò ó, inú mi dùn pé ìyàtọ̀ ti wà lẹ́yìn ọwọ́ lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona." Tàbá sọ̀rọ̀ nípa defence wọn, ó ní ìyàtọ̀ ti wà gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt ní alẹ́ òní. Ẹni tí ń ṣe Hansi Flick ló ti wá sọ dímọ̀ pé nǹkan ti yàtọ̀ sí nǹkan bí oṣù 3 sẹ́yìn tá à ń jẹgba lọ́tún tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n tún nà wá, ṣùgbọ́n lásìkò yìí inú mi dùn wípé àyípadà rere ó ti dé bá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọwọ́ ẹ̀yìn yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Chelsea, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé Cole Palmer ni kò ní láǹfààní láti ṣe kíni, láti fi ara hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní alẹ́ òní. Wọ́n ní wọ́n ṣe eléyìí láti fún agbábọ́ọ̀lù náà ní ìsinmi tó jẹ́ ojúlówó. Ẹ má gbàgbé pé ó ṣẹ̀ṣẹ̀ ti bí ìfarapa olóṣù 2 dé ní, nítorí náà wọn kò fẹ́ fipá mu àbí kan lójú láti tètè padà sí orí pápá ni wọ́n fi yọ orúkọ rẹ̀ sẹ́yìn lára àwọn agbábọ́ọ̀lù tí yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Italy láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Atalanta. Ibi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní Liam Delap òun ni kò ní láǹfààní láti bá wọn lọ pẹ̀lú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ bó ṣe ń lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto ti ìdíje FA Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì o. Wọ́n sì ti fi bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn, wọ́n ti fi léde o. Ẹ jẹ́ kí sáré mu wá sí etí ìgbọ̀nyín. Wolves àti Shrewsbury wọn yóò máa kojú ara wọn. Dr Something àwọn náà kojú ara wọn. Tottenham àti Aston Villa, ìfẹsẹ̀wọnsẹ̀ kan náà nìyẹn. Liverpool, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Liverpool yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barnsley. Manchester City á máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Exeter, nígbà tí West Ham àti QPR wọn yóò máa kojú ara wọn. Bákan náà, àrí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Portsmouth, nígbà tí Chelsea náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Charlton, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ ìyíkoto fún ìdíje FA Cup bí wọ́n ṣe ṣe lánàá náà nìyẹn. Ẹ bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbi làwọn mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ní mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.